Kó wà wọ́n yí, ó sì kò bọ́lẹ̀.
Mo ní owó ẹ ó ti gbà
Ọ̀rọ̀ mi ṣẹ̀wọ̀n ló fẹ́ tàbí kọ́mọdé lọ mo ní kó lọ mo lẹ̀.
Ẹ mo ti ń wà lórí mo rí lọ́wọ́ bàbá kan mi wá wulẹ̀ bọ́dà láti lọ síbẹ̀.
Ààrẹ mi ìmọ̀nà.
Ìyàwó máa fọkọ sílẹ̀ lọ́jọ́ kan. Bàbá máa fọmọ sílẹ̀ lọ́jọ́ kan. Ẹbí máa fi ọmọ sílẹ̀. Olúkúlẹ̀. Ilé lọ́nà tààrà. Ilé lọ́nà tààrà.
Ẹ ṣe tòní yàtọ̀ sí tàná lẹ́wọ̀n ẹgbẹ́ àdára wa mọ̀ lánàá ní òkú la wà, ṣùgbọ́n lónìí á dára wa mọ̀ lánàá. Lẹ́yìn àwọn aṣàṣejù yọ gbà kó ó yá ó yá ó yá ó yá ó yá orin yẹn dà. Ó dà, ẹjá ṣe báyìí. A ti ṣe àwọn kan ńbẹ̀ yẹn, ẹ fìwé yẹn lẹ̀. Ohun tí ó kàn báyìí láì dá wa lágara rárá, yà lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí máa pe Reverend Adélájà láti Ìbẹ̀rẹ̀kòdó Baptist Church, Abẹ́òkúta mi, ẹ jọ̀ọ́, bí bàbá yìí ṣe ń bọ̀, ẹ bá mi fi àtẹ́wọ́, ẹ bá fi gbé wọn débi yìí. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹ mọ̀ tí ìdáwọ́ àtẹ́wọ́ dúró wọn ìgòkè síbí. Yes.
Lórúkọ Jésù, àánú Ọlọ́run yóò máa fọhùn lórí wa. Ẹ jẹ́ kí á gbàdúrà. Olúwa wa àti Ọlọ́run wa, Ọlọ́run ìyanu tí ń ṣe ohun ìyanu ńlá, ọ̀dọ̀ yín la ti wá, ọ̀dọ̀ yín náà la ń padà sí. Nítorí ohun tẹ́ fi jù wá lọ gẹ́gẹ́ bí ènìyàn, a fọpẹ́ fún yín, Olúwa gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ̀, Olúwa fọhùn sí ayé wa. Ọ̀rọ̀ yín, ẹ jẹ́ ó sọ wá di pípé. Ẹ jẹ́ rí yín lókedere nínú ọ̀rọ̀ yín. Lórí àgbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Mo ń kà fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run, Psalm 112, Psalm 112. Màá ka ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkeje, mi ò sì ní tayọ àwọn ẹsẹ̀ yẹn. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí. Ẹ máa yin Olúwa.